Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí. A kí ẹ̀yin ìyá wa, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò, a kí wa wípé Ọlọ́run tó láyé tó lọ́run, á máa jẹ́ kó máa ṣe é ṣe fún wa. Ọlọ́run ò ní kọ̀ jẹ́ àìmọ̀ ṣe fún èmi àti yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àtẹ̀yin tẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ wa, àbẹ́yìn tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá pẹ̀lú ìdí kan àti ìdí kejì ni, tẹ́ tún wá wò wípé a kì í ṣe ọ̀rẹ́ mọ́. Ọlọ́run ò ní jẹ́ a ṣe ọ̀tá ara wa. Ẹ má jẹ́ ká gbín kòtò yẹn, ẹ má jẹ́ kó jìn, torí pé tá bá lè èèyàn kan ló máa kó sí, kó má lọ kó gbogbo èèyàn lọ. Ọlọ́run ò ní ṣe wá ní ọ̀tá ara wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, mo kí yín wípé ẹ kú ọmọ èèyàn ṣe, ẹ ṣé gan ni wípé ẹ ti ẹ̀ rí wa tí ẹ yà, ẹ ṣé gan ni. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní padà lẹ́yìn wa. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín leléyìí, orúkọ tèmi ò tí ì yí padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ yọ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Kí la tún gbé wá fún wa lọ́jọ́ títí òní? Kí la ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní? Gẹ́gẹ́ bá ẹjọ́ máa ń gbé yẹ̀wò. Wọ́n ní kí igi kan ò kì í dágbó ṣe. Mo tiẹ̀ kí brọ́dà mi láti Amẹ́ríkà, Dr. Mo ti gbàgbé, màá ti máa rántí orúkọ wọn sìn. Wẹ́, mo kí wọn wípé wọ́n kí mi, wọ́n dìídì kí mi ní pé àwọn gbé oríyìn. Yorùbá mi ti lágbára, oh my God, ẹ̀yin mi lè kọ́nà díẹ̀. Wọ́n láwọn gbóríyìn fún mi wípé Yorùbá mi ó ti improve. Tẹ́ bá pàtẹ́wọ́ fún mi, mo pàtẹ́wọ́ fúnra mi. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní da ilé àtọ̀nà èmi àti yín, kò ní dàrú lágbára Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ibo la fẹ́ lọ? Ibo la fẹ́ yà sí? Báwo la fẹ́ yọ kúrò lára wa? Kódà gan àwa tá à ń sọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ ńgbà míì. Wàá kàn wò wípé ṣó ìwọ Ọlọ́run, àwọn ṣáà lè lọ́lọ́run ṣe mistake kó tó di pé ó dá mi lọ́mọ Yorùbá, tàbí pé ó tiẹ̀ dá mi lọ́mọ Áfíríkà gan pàápàá. Ó ní ọ̀rọ̀ àròkàn, òun ló máa ń fa ẹkún àsùn dákẹ́. Tó bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó dẹ̀ tún rí àwọn bòmíì, especially tó bá tún wá rí àwọn ìlú tó jẹ́ pé àwọn ò tiẹ̀ wá ṣe ẹ̀sìn, bọ̀ àwọn fi nǹkan míì ń sin Ọlọ́run, bọ̀ àwọn kan lọ kírun, ọ̀dẹ̀ lọ sí church mọ́ ni, torí pé àwọn lọ sí church tẹ́lẹ̀. Tó bá ń rí gbogbo everything, tó wá máa fi máa compare wípé ìwọ Ọlọ́run, kí ló dé? Kí la ṣe? Ibo la já sí? Báwo ló ṣe rí? Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀ 60 something, bóyá 1960 something, ó better ju 1970 something ní Africa. 1970 something, ó better ju 1980. 1980 something, ó better ju 1999, bóyá 91, 90 something, ó better jù lọ. 2021, 2001, sorry, 2002, ó better ju 2000, ó better ju 90s lọ. Ṣé bóyá yẹ kó rí nìyẹn? No. Bóyá ń lọ sókè yẹn, bẹ́ẹ̀ náà ló jẹ́ kọ́pọ́n wa máa sún sókè. Bó kàkà kó dá, ó ń bàjẹ́ sí lójoojúmọ́ ni. Ẹlòmíì ti ròpin wípé kí ni ó ti sọ fáwọn ọmọ ẹ̀, òun ò lọ́lé o, ẹ má gbé wò bóun kú gan, bóun ṣe mistake kú sí transit gan tó súnmọ́ Nàìjíríà, ẹ má gbé òkú òun padà lọ sí Nàìjíríà o. Àìmọye àwọn ẹlòmíì tán ti ní property nílé tó jẹ́ pé wọ́n kàn fi ń ṣe charity ni. Wọ́n wá gbowó oṣù lórí ẹ̀, wọ́n máa fún àwọn ẹni tó ní ẹni tí you know tó máa fi ṣe charity. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí ẹ ọ̀rọ̀ èmi mo ní logo yẹn, ẹ má jí logo mi o. Wípé ọ̀run ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Bẹ́ẹ̀ náà làwa tá a wà nílùú òyìnbó náà nìyẹn. Ìlú òyìnbó is not easy. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ò ṣe bínú lọ. Ilẹ̀ Yorùbá ò ṣe bínú lọ fún wa.
Ó tún wá dé ojú ẹ̀ báyìí. Kàkà kó wá rọ̀ lára ọmọ ìyá àjẹ́, ọ kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ẹ̀ tún bóbìnrin sí ni, á kàn máa pín lé wọn lọ́wọ́ ni. Ẹ wo ibi táwa ọmọ Yorùbá fúnra ra, ẹ wo ibi táwa padà wá bára wa, ẹ wo ibi táwa padà wá já sí. Ẹ wo ibi tá padà wá já sí. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọkọ àtìyàwó di ọ̀tá ara wọn. Àwa sọra wa di APC àti PDP. Mo yìí ń sọ fẹ́yàn kan nírọ̀lẹ́ yìí ní pẹ̀lú meeting kan tá a ṣe bóyá bíi 2 hours ago kí n tó ṣe meeting, kí n tó bẹ̀rẹ̀ program yìí. Wọ́n ní bàbá Akíntóyè, tí àwọn èèyàn kan tó bá bá wọn ní kọ́nà, wọn ò ní fojú wo pé àgbàlagbà ni, wọ́n máa yí bàbá, wọ́n máa yí ọ̀tá bàbá yẹn lọ́rùn ni. Lórí kí ni? Àníbo la ti ń bọ̀, ibo la já sí, báwo la ṣe bára wa níbi tá a bára wa yìí? Wọ́n níwà ò ní foníwà sílẹ̀ o. Ó dàbí pé àbínimọ́ wa ni, àbímọ́ ti wà nínú ẹ̀jẹ̀ ìran wa, ó ti di nǹkan orísun. Àfi kí Ọlọ́run jẹ́ aláṣeyọrí ni o, kí Ọlọ́run nìkan nínú àánú ẹ̀ ni kó jẹ́ ká ní àṣeyọrí. Torí pé tá bá ní ká wò ó, tá bá ní ká fojú inú wò ó, it's not a pé awólẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, but tí nǹkan bá wà nínú gene, ṣé mo pé àwọn ẹlòmíì tán bá lórí fífọ́, wọ́n máa ní òkè ẹ trace ẹ lọ. Tó bá dé hospital, wọ́n máa wò wípé nǹkan tó ń ṣe ẹ́ yìí, ṣó ń ṣe bàbá ẹ, ṣó ń ṣe ìyá ẹ, ṣé àwọn family ẹ kan ṣó ni? Ṣe rí problem ta ni? Ìran family ni. Ọlọ́run má jẹ́ àjogún bá ràn bá nǹkan burúkú ńlẹ̀ ni. That's it. Tí nǹkan kan bá máa wá sí ìmúṣẹ, ibì kan náà ló nǹkan kan máa fi máa gbá orí ara wọn tó máa fi bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ náà. Ẹni tó lóun máa sọ wípé ó máa pàdé ẹni tó máa ṣe lóore, ó lè jẹ́ ó ṣàkàn máa rè, ó lè lóun tàbí ó lọ rówó yẹn, ó lè lóun lọ dalẹ̀ nù ní, ṣebí nǹkan kan ló mú ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò tá à ń rìn yìí náà nìyẹn náà. But torí pé bóyá àwọn Ọlọ́run má jẹ́ ká, Ọlọ́run má jẹ́, I don't know. Ó sọ nílé, ó sú àlejò, ẹ́ ọmọ Yorùbá, ibo la já sí, ibo la ń lọ? Báwo lọ̀rọ̀ wa ṣe rí báyìí? Àárọ̀ ọjọ́ wa kò rí báyìí. Gbogbo wa la gbá burúkú sójú kan náà. Àwa ti wá di ọ̀tá ara wa. Ah! Tẹ́lòmíì bá rí ẹ ní kọ́nà àgùn, kò jẹ́ bàbá Akíntóyè nìkan. Bọ̀ lọ́dọ̀ títí wa, mo fi Ọlọ́run, mo fi búra fún yín, lọ́dọ̀ títí wa kò rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ bàbá Akíntóyè náà kò rí bẹ́ẹ̀. Mo ń sọ fún yín pé tó bá dé níyìí ní Madam Onípé Onítìrí ló lóun fẹ́ bá bàbá ṣe, bàbá máa gbá tọwọ́ tẹsẹ̀ ní kódà kò ṣe Sunday, because kí nìyí kò sẹ́ni tó lè dá ṣe. Àdẹ̀ ṣe rí, à ń gbìyànjú ni. Bàbá ti promise wa, bàbá ti sọ pé àwọn máa gbà á. Bàbá yìí tí ó wà lọ́wọ́ bàbá ni, ṣé nínú àpò bàbá ló wà ní? Ọlọ́mọdé tí ò bá bá tàn, ṣé kò bá àròbá ni? Àròbá ni bàbá tán. Ẹ̀ẹ́dẹ̀ lọ ka àwọn ìtọ́, ẹ̀ẹ́dẹ̀ lọ jẹ́ ká máa wo àwọn tán ti gbà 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 gbà. Tí èèyàn kan bá tiẹ̀ wá sọ pé òun fẹ́ gbà fún yẹn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká lo initiative wa, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká kọ́ wa náà sọpọlọ wa sílẹ̀. That is the problem tó ń bá wa fà á pẹ̀lú ọ̀rọ̀ yìí Onítìrí lọ́wọ́lọ́wọ́ yìí, because so many people wa á sọ ọpọlọ kalẹ̀. Òkè ó ń sọ fún wa, à ń gbọ́, àníkàwá náà sọpọlọ wa kalẹ̀ ká wò ó pé ṣé ó yẹ kó rí báyìí. But àwọn ẹlòmíì wa, one way traffic ni wọ́n. Báwo ni mo ṣe fẹ́ ṣe ẹ̀, mo ṣe fẹ́ lára obìnrin ẹgbẹ́ mi, obìnrin ẹgbẹ́ mi tó jẹ́ wípé tó bá délẹ̀ tán, máa pẹ̀lú nínú àwọn tó máa fi oríyìn fún ipá, ẹ̀yin obìnrin ẹ káre. Ah, in short, àwọn obìnrin ṣe bẹbẹ. Ah, in short, obìnrin ló láyé lọ́wọ́ yìí o. Àwọn obìnrin nǹkan tán ṣe nǹkan bó yẹ kó rí nìyẹn. Bó tó bá wá rí obìnrin ẹgbẹ́ wa ta rí wípé nǹkan tó gbé sọ́wọ́ yìí, òkè tó bá jẹ́ ní ò pé wá sí, olójẹ̀ ní olóòlè pè wá sí, adẹ̀lájọ́ ń ṣe nǹkan kan náà, ó ṣáà ló fẹ́ dá dúró ni. Okay, at the end of the day, ẹ wo gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. But máa fẹ́ ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ rí i pé èmi ò ṣépè fún yàn. It's not pé bóyá kò ní ṣe kinní kan fún ẹ, kò ní Pẹ̀lú gbogbo èpè tán wá ń ṣe káàkiri orí platform ń sìn, gbogbo bọ́n ṣe ń ṣe gbogbo everything. Mo ti ń sọ láti bíi 3 weeks ago wípé wọ́n fẹ́ fi ṣe wípé kàkà kékú má jẹ sèse, á máa fi ṣàwàdà nù ọ́, kàkà kí kinní kan ṣe kinní kan, akúkú máa fọ́ gbogbo ẹ̀ ni. Wọ́n fẹ́ fi mú sọ everybody wípé gbogbo gbogbo ẹ̀ pátápátá, whereas ẹ̀yin people yìí, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run náà. Ókè, tá a bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á gbọ́ Ọlọ́run sílẹ̀. Púpọ̀ nínú wa, kò sẹ́ni tó ní bóyá bóyá ní 1% gan dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Tẹ́lómi bá dẹ̀ tẹnu bọ àdúrà, in short, wàá rò pé òun àti Jesus Christ náà jọ ń sùn, wọn jọ ń jí ni. Tẹ́lómi bá tẹnu bọ àdúrà náà, wàá rò pé òun àti Allah lọ́jọ́ ń sùn, lọ́jọ́ ń jí ni. Tẹ́lómi bá tẹnu bọ àdúrà, wàá rò pé àkọ́bí Ifá tàbí bóyá Ọ̀rúnmìlà, wàá rò pé bóyá àkọ́bí Ọ̀rúnmìlà ni. Mi ò mọ̀ bóyá Ọ̀rúnmìlà ni màá pè, bóyá Ifá ni, bóyá mi ò, you know. But whereas àwọn dẹ̀ ló ní nǹkan burúkú nínú wọn ò dáa, ló jẹ́ pé in short, tó bá wo inú ikùn wọn, ejò, ọká, èrè, oríṣiríṣi ló máa bá ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ wípé ó nígbàgbọ́ nínú Ọlọ́run, ó dẹ̀ ní ó mọ̀ wípé Ọlọ́run wà, ó kò ṣe mùsùlùmí, kò ṣe kìrìsìtẹ́nì, kò ṣe adáhùn, kò ṣe àbáláyé náà, ó dẹ̀ ní respect sọlọ, ó dẹ̀ ń sin Ọlọ́run ní ọ̀nà tó rọ̀ Ọlọ́run láti sin Ọlọ́run. Bó àwa ta sọ wípé àwa ni àrólé Jésù, àwa ni àrólé Ànábì, àwa làrólé Ifá, àwa la burú jù láyé. Brother mi àti sister mi, kọ́rọ̀ mi kó má bàa pọ̀ jù, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé fídíò kan wọlé ná, ká tiẹ̀ gbọ́ nǹkan tí fídíò yìí sọ. Ọ̀rọ̀ bàbá Akíntóyè láì máa sọ o lórí nǹkan tó ń sọ lórí Yorùbá World Media, because yẹn ló tún jà ròyìnròyìn. Ẹ jẹ́ ká jọ ṣe àgbéyẹ̀wò lórí nǹkan tí bàbá yẹn sọ. Ká wá, ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò yìí ná. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ wò, ẹ farabalẹ̀, ẹ ṣe cup of tea, ẹ wo fídíò dé end ni, òun lẹ máa fi enjoy, lẹ máa fi gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tá a fẹ́ ṣe lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti bá wa follow platform wa, bóyá lórí Facebook ni, ẹ bá wa tètè lọ follow ẹ, Dr. Zabby Talk Show lórí Facebook. Bẹ́ẹ̀ náà la wà lórí Dr. Zabby Talk Show Àyè Ọpẹ́yọ lórí Facebook àtòrí YouTube. Ẹ dẹ̀ bá wa fi comment sílẹ̀, please and please. Mo máa ń like lọ ka comment, kò yé yín sìn. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín náà, ẹ̀yin náà, ẹ bá wa fi comment sílẹ̀, kẹ́ dẹ̀ bá wa thumb up, kẹ́ bá wa like. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí ní pápápá.
Wàá rí nǹkan yẹn méjèèjì ni wọn ò bá sọ̀rọ̀. Kí ló dé tí Yorùbá máa ṣe kèé ta ara wọn? Kí ló dé tí Yorùbá kì í tẹ̀lé ara wọn jà ìjà ẹyọ kan ṣoṣo? Gbogbo ibikíbi tẹ́ ẹ bá bá Yorùbá láyé, tí wọ́n bá fẹ́ dé wọn ládé ògo, tàbí tí wọ́n fẹ́ pè wọ́n sórí àpèrè kan, tàbí fi wọ́n sípò ọlá, kàkà kí wọ́n gbárùkù ti ẹnìkan ṣo, kí wọ́n ó ràn lọ́wọ́ kó máa gba ògo náà fún ìlú wọn, rárá o, kálukú la fẹ́ jà sápò ara tiẹ̀. Gbogbo ọdẹ fẹ́ pẹran relé tiẹ̀ ni. Kí ló dé tá a ṣera wa lóṣùṣù ọwọ̀, kílẹ̀ Yorùbá bá lè dùn, kílẹ̀ Yorùbá bá lè dá?
Now, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣe gbọ́, ṣe gbọ́rọ̀? Kí ló ń ṣàwa Yorùbá? Téèyàn kan bá dìde, ká mú ọwọ́, ká jọ sọ wípé no, everywhere lógun yẹn ti ń jà wá. Ó affect wa dé ìlú òyìnbó tá a wà nínú ẹ̀ yìí. I'm telling you, this is the fact lélẹ̀. Kò ń ṣe pé bóyá bóyá tàbí mo kà nínú kí ó affect wa tí ò dẹ̀ affect àwọn ìlú bòmíì. Àwọn bíi Chinese, kò affect wọn. Irú ogun yẹn ò jà wọ́n. Àwọn Pakistan, ogun yẹn ò jà wọ́n. Gbogbo àwọn bíi Arab country, àwọn bíi Pakistan, àwọn bíi Chinese, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn ò nírú problem yẹn. Àwọn bára wọn ṣe business, àwọn bóra wọn láṣìírí, wọ́n ń join ọwọ́ together láti jọ ṣe business papọ̀. Wọ́n máa jọ yára wọn lówó, wọ́n máa jọ yára wọn lówó gan láti ṣe business. Àwọn ló máa ń ṣe business pé wọ́n ra lé, wọ́n ń tún lé rent, wọ́n so many things. Àwọn náà ló ń ṣe pé bóyá ó ní bóyá bíi nursing home, bóyá bíi hotel, bóyá bíi B&B, so different business, different one. Ó kúnra wọn lówó, ó jọ ṣe kọ́wọ́ ṣe kíní. But Yorùbá, Yorùbá tó wá jẹ́ bí Yorùbá bó ṣe pọ̀ nílùú yìí ni lájọ fi ọwọ́ gbéra wa, Tá jọ ń pera wa láti ṣe oríire, tá jọ ń fi ọ̀nà wọn ra wa. Ah, Yorùbá ló máa jẹ́ number one nínú UK tó rà pọ̀ gan ni. Bọ́ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹ, kó má bàa tó mi, tàbí kó má tiẹ̀ mọ bí mò ń gbé, tàbí kó má tiẹ̀ mọ bí mo ṣe tó. Ẹ̀gbọ́n àtàbúrò wà nílùú òyìnbó yìí gan, 20 years hàn ríra wọn, ìyá àtọmọ gan. Kò ń ṣe pé kò ń ṣẹlẹ̀ níbòmíì, bọ̀ tí àwa Yorùbá, àwọn ìlú bòmíì ṣe bóun là ń sọ yìí, tó ń fowó máa tó máa jọ ṣe gbogbo àwọn nǹkan bọ̀ wá Yorùbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá come across irú àwọn ìwà báyìí, ẹ bá mi fi comment yẹn sílẹ̀. Bóyá kẹta kò mí ní pé irọ́ ni nǹkan tí mò ń sọ yẹn. Ah, ó ń ṣẹlẹ̀ kákàkiri náà, àìmọye business, ah, joint business táwọn kan ṣe kìíní kò common, bóyá 2%. Èyí tó bá common, ẹ jẹ́ ká sọ èyí tó bá common. Ṣé ìrandíran ti wà ní bíbáyìí nínú UK yìí? Ìrandíran tí mo mì ní pé bóyá ìyá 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 ó ti wà nínú UK, bàbá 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 ó ti yà bó oníkálukú kan. Ìgbà tó jẹ́ pé nínú family gan à ń lara ara wa, how much more wípé òkè èrò ta àjọjọmọ ibì kan náà, ẹ jẹ́ àjọsọwọ́pọ̀, kí la lè ṣe, báwo la ṣe lè ṣe? No, ó lè jẹ́ nǹkan tó máa lé wa sá ẹ̀, torí pé kò ń ṣẹlẹ́sìn mi. Kódà gan affect ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀, torí pé ẹ̀gbọ́n mi ti jẹ́ Muslim, èmi dẹ̀ jẹ́ Christian. No, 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 ẹ̀sìn mi ò fààyè gbà ẹ, torí pé ẹ̀gbọ́n mi ò tiẹ̀ lẹ́sìn rárá rárá, èmi dẹ̀ lẹ́sìn, ẹ̀sìn mi ò sọ wípé kí n bẹ́ni tí ò ṣe kinní, because tí n bá kún sí mi ò ní lọ bọ́ lọ́hùn lé. Ibo la já sí? Ibo la bára wa? Ibo la ń lọ gangan gangan? Èmi ò mọ̀. Tó bá yẹ pé èèyàn lè rí tó lè sọ situation, ọ̀nà àbáyọ fún wa lórí nǹkan yìí pé ẹ tiẹ̀ jẹ́ ká gbé lọ́wọ́ báyìí, báwo la ṣe lè ṣe? Tá bá ní ká padà sọ́dọ̀ ẹ̀mí so Dúpẹ́, Madam Dúpẹ́ Onítìrí, bọ́rọ̀ yìí náà ṣe rí náà nìyẹn. Àní mo ṣì ń tẹnumọ́, mo ṣì ń repeat ẹ, nígbà tán dé gbo, àfi ìwọ tó bá jẹ́ wípé o jẹ́ ọ̀tá Ọlọ́run ló súnmọ́ wọn, ló gba nǹkan tán gbé wá. Òkè ká tiẹ̀ wá sọ wípé àwa kan ẹ, bóyá gbéraga lẹ máa sọ wípé ó wá jẹ́ fáwa kan o, bóyá ìlara la máa ló wá jẹ́ fún àwọn kan o, bóyá òjò owú la máa sọ wípé ó jẹ́ fún àwọn kan o. Mi ò mọ ibi tí mo lè, bóyá ká sọ pé nǹkan tó bá àwa set àkọ́kọ́, àwa back, àwa ta kọ́kọ́ mú reverse back, gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yẹn, ká sọ wípé nǹkan tó ṣe wá nìyẹn. Ẹ bóyá tiẹ̀ ń lára wọn ni, ẹ jẹ́ àrò lóríṣiríṣi, ẹ bóyá ń jowú wọn ni, ẹ bóyá àjọ ń du ọkọ ni, ẹ kí tún ni, bóyá à ń dupò ni, I don't know. Ẹ ṣáà jẹ́ ká ro nǹkan oríṣiríṣi, ẹ jẹ́ ká lọ ọmọ lẹ́sẹ̀ pé bóyá torí nǹkan tí àwa ta kọ́kọ́ padà láti bíi 7 months ago yẹn, bóyá nǹkan tó ń ṣe wá nìyẹn. Àwọn tó wá ń padà nípele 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 yìí ńkọ́? Kí ni problem tán ní? The same problem táwọn tó kọ́kọ́ ṣíṣẹ̀ padà, tó gbagi padà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, the same thing. There's nothing, kò sí nǹkan kan tó yàtọ̀ nínú gbogbo àwọn tó wá ṣẹ̀ṣẹ̀ tó wá ń padà nípele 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 ńsìn. Náà ẹ jẹ́ ká lọ wo fídíò yìí ká tó sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò.
Onítìrí Abíọ́lá, àwọn náà ń ṣe pé àwọn náà sọ pé àwọn náà fẹ́ gbé ìgbìmọ̀ ìjọba fìdíhẹ tá à ń pè ní interim kalẹ̀, wípé kí ni nǹkan tí ẹ rí sí àti pé kí lẹ fẹ́ bá wa sọ ń pa rẹ̀, kí lẹ fẹ́ kí àwọn.
Mi ò mọ̀ pé ìjọba interim tó yẹ ti Dúpẹ́ Onítìrí lẹ̀ ń sọ. Yẹ ó tọ́ ló sọ bẹ́ẹ̀.
Tonítìrí là.
Àìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, lack of knowledge of the way the world works, nǹkan tó fà á tó téèyàn kan lè fi máa sọ yẹn nìyẹn. You have not taken your country. Your country is being ruled by other people, by Nigeria, And you say you are establishing an interim government. Interim what? Interim níbo? You don't have any power. Ẹni káwọn ọmọ ọlọ́kan lọ máa ṣe occupy. Àwọn ọmọ náà dàbá ìtàn díẹ̀ láti lọ ṣe occupy. Who is going to serve on your interim government and get himself involved in crime? Ẹ jẹ́ ká ṣọ́ra. Kí ni nǹkan tí Dúpẹ́ ń wá tó fi ń ṣe gbogbo wọ̀nyí? Tí n bá ní mo mọ̀, irọ́ mò ń pa o. Èmi bàbá yín, tí n bá ní mo mọ nǹkan tó ń wá, mò ń purọ́ ni o. If she doesn't have to do these things, nobody has to do any of these things that she's doing. Kò fẹ́ dá interim government sílẹ̀ in a country that's being ruled by another people, Yoruba interim government. In a country that is being ruled by other people, there is a federal government, there are state government. They are all loyal to that federal government. And so on and so on. And you come and say you are establishing an interim government. Interim what? It doesn't make sense.
Government.
But àgbàlagbà lèmi, bàbá yín lèmi, èmi kọ́ ni mo máa sọ fún yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí. Ṣùgbọ́n tí ọmọdé bá fẹ́ tẹ wọ́ bọná, bàbá ẹ̀ á lè sọ pé sún sẹ́yìn ọ̀bẹ yẹn mọ́ mi. Èmi lè sọ fún àwọn tó ń tẹ̀lé Dúpẹ́, ẹ ṣọ́ra yín o. Ẹ má lọ ṣe nǹkan tí wọ́n á máa fi declare gbogbo yín àbí gbogbo wa papọ̀ mọ́ yín o, pé a ti commit a serious offence, a ti act as insurrectionists, and therefore we are guilty of serious offences. Ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ o. Ibi tẹ́ ń bá lọ nìyẹn o. Tó bá yá, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ o. Mi ò ní fẹnu mi sọ pé ó máa ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ tètè padà. Ẹ léyìí tẹ́ ń gbé káàkiri, apọn tí ò yọ ni. The important thing is that àwa ẹ̀gbọ́n yín, bàbá yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, tájọ́ ọmọ Yorùbá bíi ti yín, à ń sá káàkiri ayé, à ń wá ojú àwọn ìjọba ayé mọ́ra ká wá support wa ká lè gba ilẹ̀ wa. Nígbà tá a bá gba ilẹ̀ wa tán, tí a lè sọ pé this is Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọmọdé ní orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fẹ́ máa pe nǹkan wọn. Fine, ó wù mí náà, orúkọ náà, orúkọ yẹn náà wù mí náà, orílẹ̀-èdè Yorùbá. Nígbà tá a bá gbà tán tó sure, tá a lè stand before the world and say we now have our country, then ìgbà yẹn la lè sọ pé a lè dédé a tí lè máa ṣe election, máa ṣe kí ni. A nídìí láti jókòó, ká kọ constitution, ká prepare dáadáa, ká tó wá máa ṣe election. Ìgbà tá a bá ṣe election tán ni gbogbo ẹ̀ ní ọ̀rọ̀ politics, à ń ṣe politics ilẹ̀ wa ló ṣe yanjú, ẹ ṣe bọ́ sí. Ṣùgbọ́n kó tó tó gbà yẹn, we have to have an interim government, a transitional government. That is it. Unless you have your country, unless you liberate your country completely, you cannot have an interim government. It's as simple as that. Ẹ má kó nǹkan tí ò ṣeé ṣe, má kó nǹkan tí ò lọ, tí ò nídìí, ẹ má kó káàkiri mọ́. Ẹ jẹ́ ká jọ pọwọ́pọ̀ ká gba country wa jáde. Then, of course, we will have an interim government or transitional government or whatever we call it. And we will sit down and write our constitution then and prepare irú party wo la fẹ́ ní, irú government wo la fẹ́ ní, ṣé a máa ṣe federation ní àbí a máa ṣe unitary government ní? Because in the 1950s we were just one region, and that for one unitary government headed and living in Ibadan and local governments all over the place. Nǹkan tá a ṣe ní 19, not a federation, is a country. We are one people. Bí bàbá wa Awólọ́wọ̀ ṣe sọ, tá a bá ti torí pé a jẹ́ one people yẹn, à ń pínra wa, à ń ṣe federation will make sense. Ká kúkú ṣe bí a ṣe ṣe ní 1950 tó yẹ, 1950s tó yẹ wá. So gbogbo wọn yẹn, ó dìgbà tá a bá jókòó. Eléyìí, àwọn kan sọ ní, àwọn kan sọ mìíràn wípé federation la gbọ́dọ̀ ṣe nǹkan kan. Fine, a máa discuss yẹn nígbà tá a bá ní interim government tán, because we are then preparing for our real country, real government. But pé a fẹ́ dá interim government sílẹ̀ nígbà tí federal government ń rule, tí army wọn wà lórí ilẹ̀ wa, tí ò sí nǹkan tá a lè ṣe sí, tí ọlọ́pàá wọn rule direct affairs ìlú wa àti ìletò wa káàkiri and so on, and you want to establish an interim, what kind of interim government is that, my daughter? Huh? And my crowds of educated Sons and daughters who are following that kind of thinking, ẹ gbéjú sọnù, ẹ jẹ́ ká parapọ̀, ká gba ìlú wa jáde sílẹ̀ náà. Then we will establish an interim government in order to be able to establish our constitution, our system of government and everything, and then have an election to have our government, our full country. That is it. Ẹ ṣé o. Ẹ má ọ̀rọ̀ kan interim government ẹlẹ́fẹ̀ẹ́ ṣe wọ̀nyẹn, ẹ má fira yín ṣe yẹ̀yẹ́ rárá, kò dáa bẹ́ẹ̀. Ẹ má fira yín ṣe yẹ̀yẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Mo rò pé gbogbo wa pátápátá la gbọ́ gbogbo àlàyé tí bàbá ṣe sọ.
Tó A kí bàbá wa, ẹ kú àgbà, Ọlọ́run ọba láàánú yóò jẹ́ kí.
Mo rò pé gbogbo wa pátápátá la gbọ́ àlàyé tí àwọn bàbá tán sọ. Àyàfi ẹni tí ó bá fi ọpọlọ ẹ̀ sí abẹ́ slippers ẹ̀, òun lọ̀rọ̀ tán sọ yìí ò ní yé. Ibo ni bàbá ti ṣépè fún Onítìrí ńsìn? Ibo náà ti bú Onítìrí? Bó àlàyé ni bàbá ṣe. Àwọn ọmọ Yorùbá náà dẹ̀ fẹ́ gbọ́rú àlàyé yẹn náà, because for example nsìn, àwọn kan sọ ọ́ lórí program kan bóyá bíi last month or bóyá bíi 3 weeks ago. Ẹ ó ní ẹ lẹ́yìn ìgbà tó ń ṣe rally, wọ́n mú àwọn ọmọ kan síbàdàn, wọ́n yìí mú àwọn ọmọ kan sí Pàǹtí, àwọn ọmọ kan wà níbì kan tó ń mú wọn. Kò sí àwọn ọmọ, àyàfi àwọn tó jẹ́ wípé bóyá wọ́n kó wọn mọ́ rógà. Àṣé bó rógà ló máa ń pè wọ́n, tàbí wọ́n kó wọn mọ́ létà wà. Wọ́n rí bóyá mi mo ti gbàgbé orúkọ tó máa ń pa àwọn tó bá mú lálẹ́, tó bá bóyá ọ̀rẹ́dì wọn ọ̀ mímú Yorùbá kan náà máa ń pè é nígbà yẹn. Àwọn tó ṣà raid lálẹ́ ṣá, àwọn ni mò ń sọ. Ẹ mọ bọ́ ẹ mọ, wọ́n máa ń lo slang kan fún àwọn tó bá raid lálẹ́. Bóyá rógà náà ló máa ń pè, bóyá wọ́n kó wọn mọ́ rógà, something like that náà ni mo fẹ́ lò ní pé bóyá àwọn tó bá kó mọ́ rógà yẹn, ẹ́ àwọn tó wá sọ pé àwọn wá ṣe kinní kan pẹ̀lú Yorùbá Nation, kò sí. Ṣé towó ni, tèèyàn ni, tí ipò tí Chief Sunday Igboho tán wà ní kékeré lábẹ́rẹ́ kéré, kò ń ṣe mímì fàdìyẹ. Ọlọ́run sì gbé ògo fọ́lẹ̀ Chief Sunday Igboho tẹ́ ń fojú wò yẹn. Ṣàṣà nínú station tó wà ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yẹn tí Chief Sunday Igboho máa pè ẹ́, tí DPO tó wà ń bẹ̀ gan tí ò ní dìde gan wípé, "Bàbá, kí lẹ fẹ́?" Torí ẹ gbogbo àwọn àhesọ ọ̀rọ̀ àràbù ìgbàgbọ́ wípé a ṣàfẹ́ já yín kulẹ̀, ẹ̀yin náà ò ní lọ, ẹ̀ ní move an inch. Òun ni gbogbo yẹn. Àwọn ọmọ táwa kó lọ sóde, a máa ń kó wọn padà wálé ni. Èyí tó dẹ̀ ṣubú, ẹ́ èyí tó ṣubú kò ń ṣe tí rally ta kọ́kọ́ lọ ló ti máa ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ nílùú òyìnbó náà. Àìmọye kọ̀ọ̀kan ṣe riot kékeré lásán, bóyá wọ́n ju tear gas, wọ́n ju nǹkan kan tó máa kan tó gbé dé hospital, ó ti kú. And ẹni tó dẹ̀ lọ sí rally, kò ń ṣe pé bóyá wọ́n lọ lọ́nà ẹ̀ wọ́n á bára wọn jà, àwọn méjì ni. A mọ̀ wípé ìjọba Nàìjíríà ni wọ́n ìtàn wá ṣe pé ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ, ṣé àwa la pa wọ́n? Tàbí gbogbo àwọn rally tá à ń ṣe látọjọ́ ẹ̀, ta ló rí fọ́ lọ sílé, ta ló bára wọn jà, ta ló ọlọ́pàá pa? Ṣé bóyá ká mọ̀ wáì tá à ń dúró nínú alátakò ara wa, táwọn kan sì mú sọ́wọ́ wípé ẹ àti títí dè ní eléyìí àwọn ọmọ kan, àwọn wo ni? Ẹ fún wa ní list orúkọ àwọn tó wà ní Pàǹtí tó jẹ́ ọmọ Yorùbá Nation tó wà ní under umbrella Chief Sunday Igboho Òòṣà. Èyí tó bá wà ní Ọ̀yọ́, ẹ fún wa ní orúkọ wọn, ká gbé àwọn èèyàn dìde. Ibo náà ti kó wọn? Ta ni coordinator wọn? Under ta ló wà? Ẹ gbọ́ mi yé? Ọmọ olúbo ló jẹ́? Rally wo ló lọ tán fi mú? Àdèwà wà ń bẹ látọjọ́ yìí. Coordinator àwọn family ẹ̀ ọ̀hún wá ní contact anybody tó máa fi wá kan àwọn coordinator, àwọn gbogbo àwọn tó organize nǹkan yẹn tó fi wá lọ sí rally láti lè lọ bail onítọ̀hún. Èló ló fẹ́ fi gba bail?
Àwọn èyí tó ń kó lógúnlógún gan, tó ń kó lọ́gbọ̀n lọ́gbọ̀n, the first one tá kọ́kọ́ lọ ṣe ní Ọjọ́ta gan pàápàá gan, adúró tì wọ́n ni, adúró tán tì wọ́n ni, adúró tán tì wọ́n títí tó fi fi wọ́n sílẹ̀, tá tún tí wọ́n Yorùbá World Media tá gbé wọn wá sórí program, tá fi wá welcome wọn. Adúró tì wọ́n tán ni. Bá ṣe ń ṣe meeting lọ́sàn-án là ń ṣe meeting lóru. Ìjà ló dé lórí dòwe. Àwa gbọ́dọ̀ tìtorí eléyìí. Èmi, gbogbo nǹkan tèmi ń sọ, mo fi Ọlọ́run tó lẹ̀mí mi mo fi búra. Èmi ò rárá bú o, èmi ò rárá bú fún anybody. Ok, ẹ sọ fún mi, kí ni mo fẹ́ gbà nínú àràbù tí ń bá rà? Ẹ ṣé mi sọ nípa ẹ ìyá Dúpẹ́ Onítìrí ni mo fẹ́ rárá bú fún tàbí ta? Bó ṣe rí ni máa ṣe sọ àti bó ṣe yé mi bá ìjọ ń ṣe àgbéyẹ̀wò yìí ni. Bóyá pé bóyá kí wọ́n sọ pé ẹ no, nínú ọ̀rọ̀ mi, mo fi Ọlọ́run búra, gbogbo ẹlẹ́dàá ẹni tó ń gbọ́ mi ni mo fi búra fún yín. Tó bá jẹ́ pé mo ń ràràbù nínú program tí n bá ṣe, kẹ́lẹ́dàá yín kó jẹ mí níyà. Bó tí mi bá ra Àràbù fún anybody, ẹ kí ẹlẹ́dàá yín kó gbére kò mí, kó gbọ́lá kò mí, kó gbé nǹkan rere ni kó gbé kò mí. Mi ò rárá bú o. Ẹ jẹ́ ká lọ́ra gbọ́rọ̀, ká dẹ̀ lọ́ra láti máa fèsì. Àìmọye nǹkan tó ń lọ tó jẹ́ wípé láti fi ba ìrìn àjò yìí jẹ́, torí àwọn ẹlòmíín wà nísìnyí, wọ́n fẹ́ àfẹ́jù, ó ti pọ̀ jù, àti wípé ó ròyìn pé bóyá àwọn eléyìí wọ́n dẹ̀ ń lara ẹ̀ ní torí pé ó jóbìnrin. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká jọ sọ làákàyè kalẹ̀. Ṣé torí pé ó jóbìnrin a máa ká dẹ̀ bà nǹkan jẹ́, ká bà gbogbo nǹkan, ká dàrú torí pé ó jóbìnrin? A ní bàbá tó, in short, kò lè ṣe láàárín oṣù ẹyọ kan ṣo kí má introduce èèyàn sí bàbá. Ìwọ tó o bá súnmọ́ bàbá ló mọ̀, ló lè mọ̀. Nítorí ẹ̀ lọ́wọ́ ṣe pé ẹ gbogbo ẹni tó bá bàbá tó bá sọ̀rọ̀ òní bàbá ń gbọ́rọ̀ wọn, gbogbo ẹni tó wá ṣe kinní kan bí kò bàbá ẹ ṣàgbọ́ tí bàbá ń sọ pé ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ ká parapọ̀, ẹ jẹ́ ká jọ ṣe. Màmá Dúpẹ́ Onítìrí ń sọ fún bàbá wípé tó bá gbé òun àti bàbá sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò possible, kò lè wé, ó máa já ni, ó máa já scale wá sílẹ̀ pátápátá ni. Ta ni bàbá? Bàbá, ta ni bàbá? Bọ̀ bàbá lè experience jù ẹ lọ. Bàbá ti òun ti ó ti débẹ̀ ẹ́, ó ti vote yan bàbá. Ìwọ try ni, ó rí bò láti ẹ̀ ti gbà débi tó bàbá ti ṣe lẹ́ẹ̀mejì. Nǹkan tí bàbá wa ṣe lẹ́ẹ̀mejì yẹn, ó ò lè fi wé experience tiẹ̀ tó jẹ́ wípé ó ò débẹ̀, ó fẹ́ débẹ̀ ni, ó ò débẹ̀. Tí bàbá bá wá dá sí wípé ọmọ mi bìkan tó bá jí pé ṣe lẹ́jọ́ jókòó sórí round table, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń pariwo ọ̀rọ̀ round table, tó bá yẹ pé jókòó sórí round table ni, tí wọ́n bá sọ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, àwọn náà ní à ẹ ò ṣe jẹ́ ká wò báyìí, ò ṣe jẹ́ ká wò báyìí. Ó ní ká jọ fọwọ́ wẹ owó òun lọ́wọ́ fi mọ́. Ìgbà tó wá rí wípé ẹ kò rí bẹ́ẹ̀, kò ṣe kinní kan kinní kan bẹ́ẹ̀, ó kẹ́ ẹ fẹ́ fọ́ gbogbo ẹ̀ torí pé gbogbo àwọn èèyàn ti ń ṣí aṣọ lójú irọ́ tó gbé wá. Òun ni bàbá sọ yìí. Báwo la máa ṣe stupid enough? Ẹ báwo lè ọkọ ẹ máa stupid enough tó máa sọ wípé o fẹ́ lọ gbé interim tí àwọn kan, ah, ok, nísìnyí ẹ tó wá ń sọ wípé ẹ wọn fẹ́ jẹ́ kí interim yẹn kó wá sáyé. Who are they? Ta ni wọ́n? Ẹ jọ ẹ report wọn fún àwọn tó bá tún ju èmi lọ. Ok, report wọn fún èmi, torí ọmọ kékeré lèmi, ọmọ ṣẹ́dẹ̀ ni mi mú láwọn ọ̀gá rẹpẹtẹ níwájú. Ẹ jẹ́ ká deal pẹ̀lú wọn. Àwọn tó bá ní ẹ wọ́n fẹ́ gbógun, why? Because èmi ò mọ ogun tó tún lè gbé ti interim ń sìn àti òkè White House ẹ àti Amẹ́ríkà àti ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ilé ayé. Àwọn ló gbé kinní sílẹ̀ fún yín, àwọn ló ní kẹ́ lọ declare, àwọn ló fún yín ní lẹ́tà tẹ́ fi lọ declare Yorùbá Nation, àwọn ló fún yín ní lẹ́tà occupy ẹ́, àwọn ló tún wá fún yín ní lẹ́tà pé interim. Gbogbo ẹsẹ̀ tẹ́ ń gbé òkè, ta ni bàbá Buhari gan tó fẹ́ dènà dè yín? Ta ni bàbá Akíntóyè? Ta ni bàbá èmi gan ta máa fẹ́ dènà dè? Nítorí ẹ̀ gbogbo ẹjí tó ẹni, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, wọ́n kàn fẹnu gbá wáyà ni, because ẹ ti ṣiṣẹ́, ẹ̀dẹ̀ ti parí iṣẹ́, ti bá ṣe débì kan. Ẹ kí ló wá ń bà yín lẹ́rù pé anything tó bá wọn bàbá ni bàbá sọ tiẹ̀ according to ibi tí ọpọlọ bàbá tó gbé dé.
Èmi náà dẹ̀ ń sọ tèmi according to ibi tọ́pọlọ mi tó gbé dé. Ẹ̀yin náà ń sọ tiyín according to ibi tẹ́ ẹ ṣiṣẹ́ dé, tẹ́ ẹ ti parí ẹ̀ dé, òun lẹ́yìn fi ń sọ. Ẹ̀yin gángan ni ò yẹ kẹ́rù bà yín. Ẹ jẹ́ káwa máa ṣe assumption, ẹ jẹ́ ká máa kàn máa gbé ẹ ọ́n ṣe báyìí tàbí bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Ẹ bá a ṣe kọ́kọ́ ṣe ní 7 months ago ẹ tí ẹ̀bẹ̀ yìí pọ̀ ní left and right, ẹ filẹ̀, ẹ jẹ́ ká jọ gbárùkù ni. Ẹ tí ò bá tiẹ̀ pè wá sí, ẹ fi sílẹ̀, ẹ á lè ní kó má ṣe kó á lọ ṣe ẹ kíní kan kíní kan. Bàbá gbogbo tó ń gbé ṣépè lé nìyí, bàbá ń bẹ everybody ni, Chief Sunday Igboho ń bẹ everybody ni. Ṣé wọn fẹ́ ṣe papọ̀? Ṣé wọn fẹ́ jẹ́ ká kúrò nínú oko ẹrú tó ń ṣe ní kẹjá fílẹ̀? A máa lè ní rókójò tọ̀, a máa lè ní kíní kan kíní kan. Tó bá jẹ́ wípé àwọn ní onílara ni, táwọn bá jẹ́ bíi ti ẹ̀yin ni, àwọn gan máa ti tẹ̀ bọlẹ̀ ńgbà yẹn nípa máa bàjẹ́ ni. Ìgbà wo ló dé? Ìgbà wo ló dé tó fẹ́ wá máa jọ̀gá lé wa lórí? Ìgbà wo ló dé gangan tẹ wá ti ń gbé poster ẹ̀, tẹ ti ń ṣe gbogbo ẹ̀ káàkiri ẹ̀? Kí ló fẹ́ wá sọ? Irọ́, ó máa lọ kí ò ní bọ́, kò rí bẹ́ẹ̀. A gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, a welcome ẹ, a gbé ẹ sókè, a ṣe gbogbo ẹ ní. Whereas èmi ò dá lẹ́bi, mi ò dá Madam Dúpẹ́ Onítìrí lẹ́bi, because nígbà míì náà máa ń wà, ṣebí èèyàn ni wá. Ẹni tó bá gbé ga jù, whereas tí ò dẹ̀ wọ́ tíbi tó gbé dé yẹn, ó understand, tó náà máa gbéra, á fẹ́ gbéra ìjú bẹ́ẹ̀ lọ. That is problem ta ní nìyẹn, because kò ní nǹkan kan tó fẹ́ wá offer wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́. Ìgbà tá a dé ibi tá a gbé dé, lòun náà bá ṣe bẹ̀rẹ̀ sí ní ló fi ń bọ́ lọ. At the end of the day, ó kàn dé ń parọ́ yẹn, máa parọ́ yẹn lọ ni wípé wẹ̀, kí ni mo fẹ́ fi kún? Ah, èmi ò gbọ́dọ̀ tẹ́ lójú àwọn ẹni yìí o, kàkà kíkú má jẹ sèse, á máa fi ṣàwàdà. Ó ní gbogbo eléyìí náà. Ẹ wá láwọn èèyàn kan ń bú bàbá. Ìgbà tó jẹ́ pé wọ́n gangan tí bàbá ń pè lọ́mọ mi kinní kan kinní kan, ìwọ gangan ló ń bọ́ síta tó ń ṣépè fún bàbá, tó ní bàbá ò lè wọn nǹkan tí wọ́n wọ̀n, tí bàbá bá wọn ó máa já ni. Ọ̀bí dá bàbá òṣìwò nìyẹn, bàbá kí lẹ́nu tiẹ̀ lọ́hùn kò ṣẹ́nu tèmi o, bàbá kinní kan kinní kan wo nìyẹn, kí lọ́ kà, kí lọ́ gbójúlé? Kí ló wá fẹ́ sọ fún àwọn tó pè ní media ẹ? Kí ló fẹ́ sọ fún? Bìkan ojoojúmọ́ ló ń bọ́ ta sínsìn. Ṣé nǹkan tẹ̀yin fẹ́ ṣe nìyẹn? Ó kẹ́ tiẹ̀ jẹ́ kó jẹ́ àwa la ní ìgboro, ẹ jẹ́ káwa gba ìgboro kan kan tó bá máa san án lára ló ń tà wá. Ìyẹn ló yẹ kẹ́ ṣe fáwa. Ẹ gbọ́, kẹ́yìn máa ṣiṣẹ́ lọ, because ẹ̀yin náà ẹ ti dára wá ń sìn, ẹ ti di ara wa. Wọ́n kàn ń ṣe é síta ni. Ẹ lọ bú bàbá, ẹ lọ máa bú bàbá, ẹ lọ máa ṣépè, ẹ lọ máa ṣe kinní kan. Interim tẹ fẹ́ lọ ṣe, òun ló yẹ kẹ́ ẹ face, kẹ́ ẹ fi àwa sílẹ̀. Ẹ kú tí láà ṣiṣẹ́, ẹ lẹ́ àṣe nǹkan kan, ẹ̀yin ẹ fi wá sílẹ̀. Ẹni tó bá ṣiṣẹ́, ó yọ Ọlọ́run. Ẹni tí ò bá ṣe, ó yọ Ọlọ́run. Àṣàdé ní kéèyàn ọkàn mówó wá. A fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀nà kó tiẹ̀ kọ́kọ́ kí kíní kan fojú ṣùṣù wọn tàbí kẹ́kọ̀ọ́ fojú kí ẹ ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, kí gbogbo ẹ̀ tiẹ̀ kọ́kọ́ lọ, because ẹ̀yin ò lè máa pariwo ẹ bá wa dáwọ́ sínú òmìnira, káwa náà máa pariwo. Ṣé báwa ọmọ Yorùbá kan ṣo yìí náà ni? Ṣé báwa yìí náà ni? Ẹ owó tó ń dá fún bàbá, kí ló fi ṣe? Kí ni ìta ló dáwó fún bàbá? Ṣé bàbá ni YSDM ni? Ṣé bàbá ni central account ni? Gbogbo ẹ̀yin tí ẹ wà ní under YSDM, tó jẹ́ pé ẹ jẹ́ àwọn group by group, ṣé ẹ kì í ṣe meeting once in a month ni? Ṣé ẹ mọ bówó tó wà ń bẹ̀ ṣe ń rí ni? Ẹ tàbí kí ni problem tó jẹ́ pé ẹ bàbá wọn kówó fún bàbá, wọn ṣe kíníkan kíníkan fún bàbá, wọn ṣe gbádá fún ẹ, ṣàfẹ́ wo wípé àní a máa mú ẹ wálẹ̀ níṣẹ́ by fire by thunder, àwọn ò eṣinṣin ò ní gbọ́rọ̀ ẹ mọ́. Irọ́ dẹ̀ ni, torí tí wọ́n bá lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òun lòtítọ́ máa bá. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin olódodo, tó bá jẹ́ olódodo tó nínú mímọ́, ó lè má tètè inú ẹ̀ tó mọ̀ yẹn, ó lè má tètè rí repercussion ẹ̀, ó lè má tètè rí èrè ńbẹ̀, ó lè má tètè rí bọ́. Ọjọ́ kan ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé àwọn èèyàn máa wá bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ pé ní yóò lóòótọ́ ni. Bí ọ̀rọ̀ ti bàbá Akíntóyè bó ṣe rí nìyẹn. Ó ń kó wa lọ sọ́dọ̀ olóṣèlú ni. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ Tinubu. Yes, bàbá máa sọ bẹ́ẹ̀.
Òkun ò kí ń wó ríru, òkun ò kí ń wó ríru ká wá rírí. Ṣé mo gbà? Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Bàbá ò lè bọ́ síta máa wá condemn Tinubu bí àwa ṣe máa condemn Tinubu. Diplomacy ni bàbá máa lò. Tí bàbá bá débi tó bá máa ti condemn Tinubu, ó máa condemn Tinubu. Bọ́lẹ̀ tó bá máa ṣe bí ọ̀bọ máa mọ̀ bọ̀, àmọ́lẹ̀ tó máa mọ́ lọ́la. A lè dá ṣe kinní yìí sọ pé bóyá à ń bá wọn ṣòṣèlú. Bàbá mọ nǹkan tó ń ṣe, bàbá ò ṣèṣèlú, bàbá ò dẹ̀ support Tinubu, bọ́ tí bàbá yé wọn. Nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers bàbá, tí bàbá ti introduce yín pé ẹ bá mi lọ campaign or ẹ bá mi ṣe kinní kan fún Tinubu, ẹ bọ́ síta. Tó o bá bọ́ta láti wá mú ẹ̀rí ẹ̀ wá, láti wá fi kó mú ẹ̀rí ẹ̀ wá ni o, wípé òkè lẹ́tà tó fún mi rèé o, fọ́tò èmi àti bàbá rèé o, nǹkan tá a jọ sọ leléyìí o. Ṣé mọ̀ wípé àwọn ọmọ àwọn omíyalé, àwọn bọ́ síta, ìkan jẹ́wọ́, àwọn làwọn sọ fún bàbá Akíntóyè, Chief Sunday Igboho, Chief Sunday Igboho làwọn ò lọ́wọ́ sí i, àwọn kan ní ó rán àwọn lọ ní kinní kan kinní kan. Èyí tí bàbá náà bá ṣe tó bá rí bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ kó bọ́ta náà. Àwọn ọmọ Yorùbá, kí ni problem wa? Most àwọn tó wà nínú circle yẹn, tó wà nínú circle yẹn, ẹ béèrè àwọn tó kúrò ń bẹ̀, tó kúrò nínú circle yẹn, kí ló rí tán fi kúrò? Nǹkan tí bàbá sọ yìí, òótọ́ ọ̀rọ̀ kan ò gbọ́dọ̀ ju báyìí lọ. O fẹ́ lọ, o ti declare, olóò ti reclaim, o ti ṣe kinní kan kinní kan, ẹ ó nísìnyí adelé lẹ tó fẹ́ lọ fún adelé. Just imagine, adelé, adelé lórí social media, lórí àwọn ibi media kan, ẹ lẹ ti ń ṣàdélé, lẹ ti ń ṣàdọ̀sán, lẹ ti ń ṣe àdòru. Ẹ lọ wo gbogbo program náà gan, gbogbo program tó ń ṣe kò tó followers tí Máyégún tó ní, kò tó dajì nínú followers tí Máyégún tó bá ṣe program, especially lọ́wọ́ ìtàṣírí gbàgà tiẹ̀ ń tú, èyí tó jó lórí wọn tó ṣẹ̀ṣẹ̀ tó tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ bá wa tú sílẹ̀ gan, tó bá ṣe program àrírú ẹ̀rí, 3,000, 4,000, 5,000, àwọn tó ń declare fún nìyẹn. Èyí aráalé kejì náà, obìnrin inú wọn tán tún jẹ́ tán tún pèlè lórí ọ̀dọ̀ tàwọn brọ́dà wa tìbí, tó bá ṣe gbogbo program náà, ṣé gbogbo àwọn tó ń declare fún lórí ayélujára nìyẹn? Ẹ níbi tó ti ń sọ̀rọ̀ 60 million, táwọn kan sọ 80 million, gbogbo àwọn tó ń declare fún náà nìyẹn lórí ayélujára, lórí platform wọn, téèyàn 3,000 máa wò, téèyàn 2,000 máa wò. Ẹ àní Máyégún, èèyàn 20,000 ń wo program Máyégún mi. That means to say, tó bá jẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀ kéèyàn 2,000, 20,000 kó wo lọ́dọ̀ ilé, kó wo àti ẹ̀ máa lórìn, a máa ní òrìn díẹ̀. Ẹ gbá front náà, ẹ̀yin náà ẹ lọ sílé. Ẹ fídíò yẹn, ẹnjìníà tẹ́njìníà bá ń gbọ́ mi, fídíò Chief Sunday Igboho níbi tán ti lọ fún rally térò pọ̀ yẹn, ẹ bá mi jù sí. Ẹ̀yin náà tiẹ̀ lọ sílé, lọ gbá front.
For that Highlander black, navy blue shirt. Jẹ́ mọ̀, jẹ́ mọ̀, jẹ́ mọ̀, jẹ́ mọ̀, jẹ́ mọ̀. Just see Igboho, just see Igboho.
Ti ṣe léyìí ni ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ fi sílẹ̀ ń bẹ, ẹnjìníà, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé yín ni? Ṣé lèyí nìkan ló ṣe ni? Gbogbo èyí tá a ṣe nílùú òyìnbó ńkọ́? Mélòó ni ìyá yìí bá wa ṣe ìgbà tó tá à ń ṣe nílùú òyìnbó? Ẹ̀dẹ̀ ní kí la ṣe? Báwo ni Ọbásanjọ́, báwo ló ṣe mọ orúkọ Ìgbòho? Báwo ló ṣe rí Ìgbòho wọn náà wọn? Báwo ni Tinubu ṣe mọ Ìgbòho? Báwo ló ṣe mọ̀? Báwo ni Buhari, báwo ló ṣe gbórúkọ Ìgbòho tó gbórúkọ Akíntóyè? Báwo ni Google ṣe lè mọ orúkọ Ìgbòho tó mọ orúkọ Akíntóyè? Ẹ̀dẹ̀ ní kí ló ṣe fún 3 years? Ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run. Bàbá yìí ò gbọ́dọ̀ gba ẹlẹ́dàá ẹ̀ kó máa ṣẹ́ èpè tàbí kó kàn máa ní, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, mo wà láyé, mi ò sí láyé, gbogbo àwọn tó ń ṣe eléyìí fún mi, báyìí ni kó rí fún wọn. Kò ní òun ní ìdásí lọ gbogbo ẹ ń pa dúdú, ń ṣe kí ẹ má jẹ́ kí èèyàn kan kó wa sínú oko ìparun. Ẹ̀yin èèyàn, ẹ kéèyàn kan máa béèrè pé kí lè ẹni yìí ṣe, kí ni Sunday Igboho ṣe? Wọ́n kówó jẹ, wọ́n kówó òmìnira jẹ, owó òmìnira ibo náà kó sí? Ẹni.
Tó sọ pé owó òmìnira, ṣówó òmìnira owó èèyàn kan ni? Ṣèbọn náà fẹ́ lówó òmìnira ni? Ṣówó òmìnira wá jówó Madam Dúpẹ́ Onítìrí ni? Ṣówó òmìnira wá jówó Madam Dúpẹ́ Onítìrí? Tàbáwa ọmọ Yorùbá kọ́ la fowó sínú àpò òmìnira? Tàbí èèyàn bíi méjì bíi mẹ́ta wọn tí wá jáde láti wá ṣàlàyé owó tó wọnú àpò òmìnira gan, kí ló fẹ́ fi ṣe? Ẹ̀dẹ̀ ń sọ pé wọ́n kówó òmìnira jẹ. Ẹ má jẹ́ ká jẹ́ létí kan, ẹ má jẹ́ ká máa gbé kó ẹjọ́ etí kan dá ọ̀, torí pé àwọn kan wà ẹ̀tọ́ ń súnmọ́ mi tó dá wọn ni mò ń gbọ́rọ̀ látẹnu wọn láti jó òtítọ́ ọ̀rọ̀ ni. Ah, ah. Hey. Kọ́lọ́run kó ṣàánú wa o. Ẹ jẹ́ ká máa tọrọ fún àforíjì, ká ní kọ́lọ́run kó foríjì wa, èyí tá a mọ̀ọ́mọ̀ dá, èyí tá a mọ̀ọ́mọ̀ dá, èyí tó ń dá sí wa lọ́rùn àti èyí tí àwa náà dá sí yàn lọ́rùn. Àfi ká máa tọrọ fún àforíjì ni o. Kọ́lọ́run kó yọ́nú sí wa. Bẹ́ẹ̀ ṣe ìyáwó lára ọmọ wa o, torí ẹlòmíì á máa wò ó sìn pé everything ṣáà wà òkè fóun, everything. Ó dẹ̀ ń pa àwọn ẹlòmíì lẹ́kún, òun banú àwọn ẹlòmíì jẹ́, òun parọ́ mọ́ àwọn ẹlòmíì. Ó dẹ̀ rò àtúbọ̀tán bóyá lórí ẹ tàbí lórí ọmọ ẹ. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ ni bàbá yìí sọ ń sìn. Mo mọ̀ ẹ́ pé at the end of the day, wọ́n máa tún gé síbòmíì ní ẹ bàbá ò fẹ́ jẹ́ kó ṣe kinní kan. Ẹ kọ́kọ́ gbé ọ̀rọ̀ tí bàbá sọ yẹn, ẹ digest ẹ ni, ẹ digest ọ̀rọ̀ yẹn. Ṣe mọ̀ pé tẹ bá jẹ dinner or bóyá ẹ jẹ lunch, ẹ fún ní dessert, ẹ jẹ́ kó dùn mọ́ yín lẹ́nu, kẹ́ wò ó pé, "Ah, oh, oúnjẹ tí mo jẹ ìtọ́ ìgbà tí mo gbé dessert yẹn lé lórí báyìí, ó tún jẹ́ kó débẹ̀ ni." Ẹ gbé sí ọpọlọ, ẹ digest ẹ, kẹ́ wá fún ní dessert, kẹ́ fi yẹ̀ wò. Ah, mo ń sọ fún yín pé bàbá ò lóun ò bá Madam Dúpẹ́ Onítìrí ṣe. Madam Dúpẹ́ Onítìrí ló lóun ò bá èèyàn ṣe. Madam Dúpẹ́ Onítìrí ló sọ pé òun fẹ́ gba Yorùbá Nation fún wa ní 2022. Òun ló ń pariwo 2022. A ní fídíò lógúnlọ́gbọ̀n. Òun ló fi orúkọ Ọlọ́run tó lóun ò ṣàṣetì rí. Ó ní à ó lóun ò ṣàṣetì rí. Ó ní lẹ́yìn 5 million yẹn, ó ní a ti kúrò nílẹ̀ Yorùbá. Ìyẹn lásán gan, ó fúnlẹ̀ ló fi parọ́ fún wa tírọ̀ yẹn dẹ̀ jà. Lẹ́yìn ìgbà yẹn, 2 months ló fi sá lọ. Gbogbo media ò tiẹ̀ kọ́kọ́ rí. Ìgbà tó máa dé báyìí, ó lọ wọ́ọ̀kì rọ̀ mí ìdè ni. Àtìgbà ẹni rọ́ ti wá ń bá rọ́ lèké tí ń bèké. Ẹ wá fèsì bàbá, ẹ fèsì bàbá, ẹ mú bàbá, ẹ wá mú bàbá, ẹ wá bẹ̀rẹ̀ ẹ kó lè pè yín, because àwa kan wà tó jẹ́ pé nígbà yẹn lọ́hùn àbá yín jà, a dúró bọ̀. Nísìnyí a fẹ́ sọ̀rọ̀ sókè ni. Kò ń ṣe fún àwa ta ti mọ̀ tọ̀rọ̀, fún àwọn kan tó kù ń bẹ̀, and it's not force bọ̀ kẹ́kàn gbé yẹ̀wò nítorí ẹ̀ mo máa ń pe program. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ gbé nǹkan yẹn, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ojú wo lẹ̀yin fi rí? Ojú wo lèmi náà fi rí? Òun nìkan tá a mú wá fún wa. Ẹ bá mi play fídíò ibi tán ti sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá yẹn wípé àwọn ọmọ Yorùbá a kì í gbà fúnra wa. Ṣé kò ń ṣe nǹkan tó ń bá wa jà nìyẹn? Ṣé kò ń ṣe nǹkan yẹn tí wá di nǹkan generation to generation? Generation ló wá ti fẹ́ dúró. Ẹ̀yin tẹ́ bá mọ solution tá a lè ṣe sí, ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣé gan ni. A gbọ́, kò ní volume o, kò sí volume bẹ́ẹ̀. Kó padà sẹ́yìn, kó bẹ̀rẹ̀ láti ilẹ̀, kó padà sẹ́yìn. Mi ò mọ kíndé tí ò wá sọ̀rọ̀ sókè.
Kẹ̀yìn méjèèjì ni wọn ò bá sọ̀rọ̀. Kí ló dé tí Yorùbá máa ṣe kèéta ara wọn? Kí ló dé tí Yorùbá kì í tẹ̀lé ara wọn jàjà ẹyọ kan ṣoṣo? Gbogbo ibikíbi tẹ́ ẹ bá bá Yorùbá láyé, tí wọ́n bá fẹ́ dé wọn ládé ògo tàbí tí wọ́n fẹ́ pè wọ́n sórí àpèrè kan tàbí fi wọ́n sípò ọlá, kàkà kí wọ́n gbárùkù ti ẹnìkan ṣo kí wọ́n ó ràn lọ́wọ́ kó máa gba ògo náà fún ìlú wọn, rárá o, kálukú la fẹ́ jà sápò ara tiẹ̀. Gbogbo ọdẹ fẹ́ pẹran relé tiẹ̀ ní. Kí ló dé tá a ṣera wa lóṣùṣù ọwọ̀ kílẹ̀ Yorùbá bá lè dùn, kílẹ̀ Yorùbá bá lè dá?
Now, bàbá mi àti ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, eléyìí mo ní ká jọ sáré gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Ẹ Ọlọ́run tó láyé tó lọ́run, àní ṣìwé, àní ṣìsọ̀bọ̀. Òtítọ́ ọ̀rọ̀ òun làwa máa sọ. Ẹ òtítọ́ ọ̀rọ̀ ó korò, bọ̀ tá a bá sọ, ẹ jẹ́ ká digest ẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, kò sí nǹkan tí mo fẹ́ fi parọ́ nínú nǹkan tí n bá sọ.
Kò sí nǹkan tí mo fẹ́ fi kún, kò sọ̀rọ̀ àràbù, kò sọ̀rọ̀. Mo sọ wípé èmi ò ṣiṣẹ́ fún bàbá Akíntóyè, mi ò dẹ̀ ṣiṣẹ́ fún Chief Sunday Igboho, mi ṣẹ̀ṣẹ̀ máa sọ ẹ́. Chief Sunday Igboho, ó jẹ́ ẹni tóun náà dìde fún àwọn ìran ẹ̀. Ẹ́ o ò lè ṣiṣẹ́ kó má ní ọ̀gá. Àwọn jẹ́ ẹni iwájú ni bọ̀, kò ń ṣe pé bóyá èmi ń ṣiṣẹ́ fún wọn, kò sẹ́ni tó fún mi ní salary. Tí bá rí wípé nǹkan tó ń ṣe ó máa mú mi kò bínú Ọlọ́run, èmi náà sá fún wọn, torí mi ò ṣiṣẹ́ fún wọn, mi ò dẹ̀ gba salary lọ́wọ́ wọn. Àwọn ń ṣiṣẹ́ fún ìran wọn ni, èmi náà ń ṣiṣẹ́ agbára nǹkan tí mo ní tí mo ń sà ó ní mo ń lèmi náà ń tiraka fúnran tèmi náà. Ìgbà ò lọ títí, àní gbé sáyé pátápátá. Kí ló máa rí sọ nípa tiwọ? Kí ló máa rí sọ nípa ti tèmi náà? Àyè tí mo ní tí mò ń fi sílẹ̀ tèmi náà fi ń sọ̀rọ̀ yìí, ó lè jẹ́ àǹfààní lọ́jọ́ ọ̀la tèmi gan ò ní sí láyé mọ́. Ìgbà lágbájá yìí nígbà tó dẹ̀ wà láyé, ó ìwọ lọmọ Dr. Zabby, ààyè ìgbà tó wà láyé a máa ń wo program ẹ, ààyè ìgbà tó ṣe kinní kan, gbogbo wa la máa pẹ́ àní kánjú kó lágbára Ọlọ́run. But ẹ jẹ́ ká máa wò ó bí ìgbà tó jẹ́ pé tá a bá sùn àní jí, ìyẹn la máa fi máa sá fún nǹkan ọ̀kà, because wọ́n ní kó máa wo iṣẹ́ ọwọ́ ẹ̀, ó mọ nǹkan tí kò máa bá mọ́ ẹ lọ́wọ́. Ikú òun ló ju gbogbo everybody lọ. Torí ẹ̀ kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ́la, kò dẹ̀ sẹ́ni tó máa gbé sáyé bọ̀. Kí la ṣe ni, kí la fi, kí la ṣe níwọ̀nba ìgbà tá a bá lò láyé? Because ò bá lo 200 years, níwọ̀nba ni. Ìgbà tá à ń sọ̀rọ̀ àwọn kan tó ti lọ ní 200,000 years ago, 1 million kìíní kan years ago, kó wá máa sọ̀rọ̀ ẹ pé bóyá ó bá nígbà yẹn gan tó ti ẹ̀ lo 200,000 láyé, 100,000, 150. Àwọn China, àwọn kankan sì ń lo 150 gan láyé gan sìn. Fúngbà díẹ̀ náà ní gbogbo ẹ̀, because ká tó ṣẹ́jú pé sìn, how old are you ní bóyá bíi 10 years ago, bóyá 30 or bóyá 40 or bóyá bíi 50? How old are you now? Ìyẹn la máa fi mọ̀ wípé ìgbà ọlọ́ bí òréré. Gbogbo nǹkan tá à ń ṣe yìí kò sí pé ó máa lọ títí láéláé bọ̀. Nígbà tó ń ṣẹlẹ̀, ipa wo ló kó? Ipa wo ló kó? Òun ni kò ṣe pé bóyá èèyàn lè lọ ṣe nǹkan míì, àìmọye program tó lè ṣe, ṣáwọn tó ń bùyàn ni, ṣáwọn tó ń ṣe nǹkan míì ni tó lè bó orí wípé léyìí náà bí ìgbà tó ń ṣe fíṣẹ̀bílẹ̀ la, ó fi ń súnmọ́ lọ́hùn, ó fi ń ṣètọrẹ àánú, ó fi ń ṣe sàárà, because nínú ọ̀rọ̀ ẹnu ẹlòmíì máa gbọ́, inú ẹ̀ máa dùn pé àwẹ̀ aṣàṣì ní hope, Ọlọ́run àti ẹ̀jẹ̀ kọ́lọ́run bá wa ṣe, kọ́lọ́run tiẹ̀ kó wa kúrò nínú oko ẹrú yìí. Wọ́n ní hope náà nínú àwọn nǹkan kan tán gbọ́ lẹ́nu ẹ̀. Torí ẹ̀, brother mi àti sister mi, èmi ò wá láti wá bàtẹ̀yàn jẹ́. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Mo sọ wípé kí ló fà á tá a lè ṣiṣẹ́ pẹ̀lú Madam Dúpẹ́ Onítìrí? Kí ló fà á? Why? Kí ni reason? Tó bá rí pé ó gbé òótọ́ sọ́wọ́, ò bá ṣiṣẹ́, ọ̀tá Ọlọ́run ni ẹ̀, ọ̀tá àwọn tó ló ń jà fún yẹn gangan ni ẹ̀. Bó most àwọn tó ń tẹ̀lé ń sẹ́ ó mọ òótọ́ ọ̀rọ̀ bọ̀, ìtìjú ò lè jẹ́ kán padà. Do or die ìdẹ̀nà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń ṣe show off ń sìn ni. Oníkálukú ló fẹ́ sọ̀rọ̀ lórí social media, oníkálukú ló fẹ́ jẹ́ kán mọ̀ òun, oníkálukú ló fẹ́ lọ sí Facebook, ló fẹ́ lọ sí kinní. Torí ẹ̀ tó bá tiẹ̀ mọ̀ tó ọ̀rọ̀ gan pàápàá gan àti kúrò gan máa da, ó ti dọ̀rùn fún wọn sìn. Wọ́n kàn dé láti wà ń bẹ̀ ní gẹ́gẹ́ bí ọ̀gá náà ṣe wà ń bẹ̀ tó ń fi rọ́ yírọ́, tó ń fi yọ́rọ́ yírọ́ fún wa. Àìmọye wọn náà, àwọn náà máa ti pera wọn lẹ́yìn pé ọmọ yára ẹ ní brain náà, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ gbàgbé, àwa náà mọ gbogbo nǹkan tó ń lọ, jẹ́ ká ṣáà jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Ọmọ ìwọ sọjú nù jámájọ máa padà, because àfọ òkú tó lọ sínú coma gan ẹ, tó jí kú, tó jí sáyé padà gan, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn gan, á lóun gbọ́ ìgbà tóun ti fẹ́ dọ́dọ̀ Ọlọ́run. Ipọn ni à èèyàn kan ń da ọ̀rọ̀ Yorùbá Nation rú sí òun gbọ́, ń ta sóun létí wípé òun dẹ̀ rí i pé bàbá irọ́ ni. Too simple. 2 plus 2 4, 2 plus 2 4, 1 plus 1 2. Nǹkan tó wà lẹ̀ kò rújú, kò rújú rárá, kò rújú rárá, kò dàyàn láàmú rárá rárá. Àyàfi àwọn kan tó jẹ́ pé ọkọ̀ káwọn kú sídìí irọ́, torí pé kójú má bàa tì wọ́n, káwọn èèyàn má bàa ní ẹ̀kí ni káwọn wá ṣe, ṣáwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ dá tiwọn lẹ́yìn. Ẹ jẹ́ àmọ́ abala ibi tó bá máa já sí ni kó já sí. Ẹ wò, bọ́dà mi àti sàmì, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí YouTube mi, torí tí kan bá ṣe ikọ̀ á ṣe òun la fi ọ̀rọ̀ YouTube wa ṣe.
Mo ráwọn kankan tó máa ń kí mi kú ijọ́ mẹ́ta. YouTube ó dì pẹ̀lú wa lẹ́nu ijọ́ mẹ́ta, torí ẹ̀ la ṣe lọ ní backup fún another YouTube. Ìyẹn ni YouTube tó ń jẹ́ Dr. Zabby Ayé Ọpẹ́yọ, but kò ń ṣe the same video ni o, different videos ló máa ń wà ń bẹ̀ náà. Ẹ débẹ̀ kẹ́ kí wa ń bẹ̀ náà, kẹ́ bá wa subscribe. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ lélẹ̀, ẹ bá wa subscribe, kẹ́ ẹ̀ dẹ̀ bá mi fi comment yín sílẹ̀. Mo dẹ̀ tún máa bẹ̀ yín ní nǹkan kan. Tẹ́ bá ti like, ẹ bá wa thumb up, ẹ bá wa like program, kẹ́ ẹ̀ dẹ̀ bá wa share náà. Ẹ bá lọ síbi tẹ́ máa ti share mẹ́, ẹ lè share lọ sórí group yín, ẹ lè share lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín. Gbogbo nǹkan tá à ń sọ yìí náà, kò ń ṣàwa nìkan ni a fẹ́ máa gbọ́. Ẹ ṣé gan ni, gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin sister àti brother mi. Ọlọ́run á jẹ́ ká ní ọjọ́ rere. Àdúrà wa gba, ojú òní tiwa. Gbogbo èyí tí ń bá sọ náà tó bá dà, kò ń ṣe èmi náà, Ọlọ́run ló fi sí mi lẹ́nu. Èyí tó bá kù díẹ̀ káàtó ń bẹ̀, ẹ ṣe àforíjì fún mi, kò ń ṣe ti ìgbéraga ni mo fi ṣe. Ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Tó bá jẹ́ bí òwe ni, ẹ foríjì mi. Ẹ ṣé gan ni, kọ́lọ́run jẹ́ ká ní ọjọ́ rere. One love, gbogbo ilé. God bless you. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.